Hello, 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 everyone. Hello, everyone. Welcome to Wisdom Channel. Welcome to Matter Arising. Today is Wednesday, where we discuss matters arising. Welcome to Wisdom Channel, my people. Welcome, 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 welcome to Wisdom Channel, where we tip ourselves with wisdom. Today is Matters Arising. There are a lot of matters that are arising that we need to discuss about. Yeah. And the matter that is arising that I want to talk about today are very, very important. Matters arising. Yeah, one of them is appeal for the release of Adeyinka grandson. The release of Adeyinka grandson. All Yoruba people, I want us to rise up for the release, to work towards the release of that guy, Adeyinka grandson. Yoruba people, Yoruba nation agitators all over the world, please, I want us to rise up for the release of that guy. There's an adage in Yoruba that says that a kì í lé ọmọ burúkú fún ẹkùn pajẹ. A kì í lé ọmọ burúkú fún ẹkùn pajẹ. Tó tó bí òwe o, ẹ̀yin àgbà. So therefore, all Yoruba people, all Yoruba bloggers, all Yoruba lawyers, human rights lawyers, both home and abroad, please let us rise up for Adeyinka grandson. Let us rise up for him. Wọ́n lọ́mọdé ò kí mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lẹ́nu. Ẹ̀kọ́ eléyìí ó ti bóyá lẹ́nu ni àbí lọ́wọ́, ó ti ra lọ́wọ́. Ṣùgbọ́n Yorùbá ní pé a lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fi àbọ̀ fún ẹ̀dìyẹ. A lé ọ̀tá lọ́nà ká tó wá bá ara lé wí. So therefore, today I am calling on each and every one of us to rise up for the release of Adeyinka grandson. Adeyinka, the president of YYF. The president of YYF, we need to file appeal for him. So please, all Yoruba agitators, let us rise up for him. He too is also agitating for Yoruba nation, but in a different way. And you know, he's a young chap. The way young people, the way they think and handle things are different from the way elders handle matters. So please, I am appealing to all Yoruba people, Yoruba agitators, Yoruba politicians, all those his father that is calling Tinubu and whatever, whatever. We have not seen your action concerning his release from the custody, from British prison. An appeal Need to be put forward concerning the case. We everybody cannot just keep quiet on the matter. Everybody cannot just keep quiet on the matter. The matter needs to be revisited and it has to be appealed. So all Yoruba people, Yoruba nation all over the world, we are appealing to you to rise up for him and all the YYF members, both home and abroad. What I expected of you people, you didn't do it. How is it possible? Your leader was in prison and you people did not even protest, both in Lagos and in UK. You did not protest. You did not do anything. You just keep quiet. Is that the way to do followership? Is that the way to do followership? No, that's not the way to do followership. If that is the way people, the followers of Sunday Igboho did, Sunday Igboho will have not been released by now. And you see the way the followers of Nnamdi Kanu, they are not relenting. Even though if we don't, Yoruba people, we don't believe in violence. None of us, during Sunday Igboho, nobody did any violent activity. But campaign, serious campaign, serious networking, connections, prayers, and fundraisings, lawyers are engaged, connections are involved. But you YYF, that you are supposed to be smarter as youth, intelligent youth, educated youth, exposed youth, you guys are not just doing anything. And even if you are doing something, it's not effective. It's not enough. It's not enough. So please, I'm appealing to all our fathers, our mothers, our brothers, our sisters in the Yoruba nation agitation in generally and home and abroad. I want us to rise up for Adeyinka grandson. Let us, it's our son. It's our son. It's our son. We cannot throw him away. He's not just an ordinary son, he's an intelligent son. We don't have to be quiet about him, even though he might have offended some or some of you with his presentations, but nevertheless, let's rise up for his release. Let's rise up for his release. He's one of us, and we must not allow him to be treated as nobody. Let them know that he has people. Let them know that he has people. And he has not committed any offense. He has not committed any offense. Because the fact of on ground in Nigeria now has already vindicated whatever thing the guy has said. So, and we have to act now, act as quick as possible. Because I listened to the voice note that he did, and I saw one of his picture where his nose was peeling with blood. I don't know what they have done for to him. We don't know what they have done to him.
And that matter need to be investigated. So we expect all his godfathers, political godfathers, to rise up. Even if they are not rising up, you Yoruba agitators, please, we want you to engage lawyers, both home and abroad, the human rights lawyers, to step into the matter. Please, this is pepper on injury. It is pepper on injury. Really, it is real pepper on injury. So please, I'm appealing to all Yoruba Nation agitators, Yoruba well-meaning Nigerians, all our fathers, our mothers. We want you all to please rise up for Adeyinka Grandson. Whichever way he might have offended you people, kindly forgive him. Kindly forgive him. Kindly forgive him and show him mercy. A kì í lé ọmọ búburú fún ẹkùn pa jẹ, ó ní Yorùbá sọ. Ó lá kì í lọ́mọ burúkú fún ẹkùn pa jẹ. Ẹ má jẹ́ á lé fún ẹkùn pa jẹ. Ẹ má jẹ́ á jẹ́ kẹ́kùn pa á. Ẹ jẹ́ ká dìde. Let us rise up for him. Let us rise up. Let us rise up. Máyégún Oòduà TV, Ìṣọ̀kan Ọmọ Yorùbá, Bàbá Àròpọ̀ Ire, Tẹ́ni Ọmọ Ológo, Yèyé Dára, bàbá wa Bàbá Bánjí Akíntóyè, bàbá wa Sunday Igboho àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde. Let us rise up for Adeyinka Grandson. Let us rise up for him. Let us support him as we supported our father, Chief Sunday Igboho. Let us support him and see to his release as well. Now, his political godfather that he relied on, we have not seen their steps, but we cannot allow him to languish where he is right now. So we are appealing. I am appealing to each and every one to rise up for Adeyinka Grandson. Tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, a máa ń fòsì fà mọ́ra ni. Yorùbá sì ní á lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ká tó bá ẹdìyẹ wí. Ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ná ká tó bá wí. Ọmọ wa ní o, ọmọ kì í dẹ̀ ṣọmọ lásán, ọmọ tó lọ́gbọ́n tó lọ́pọlọ ni. So ẹ jẹ́ ká ràn án lọ́wọ́, ẹ jẹ́ ká dìde fún ìrànlọ́wọ́ ẹ̀, both spiritually and physically. Ẹ jọ̀ọ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ rẹ̀ kó náà jáde bí bàbá wa Sunday Igboho ṣe jáde láì farapa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ni mò ń bẹ̀bẹ̀ ní o, nítorí Adéyínká Grandson ni mo fi jáde. Mò ń bẹ̀ yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tó ti ṣẹ̀, ẹ dáríjì. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó ń fàjùlọ hàn, ẹ jọ̀ọ́, ẹ dìde kẹ́ ẹ bá wa fàjùlọ hàn wọ́n, kẹ́ ẹ fi kẹ́ ẹ gbàgbára kẹ́ ẹ ràn án lọ́wọ́ kó náà jáde kó nu túbú. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ o lórí Adéyínká Grandson, lórí Adéyínká Grandson ó ní mo fẹ́ ká gbé ìgbésẹ̀, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kí ká gbé. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá tó wà ní London, tó wà lamẹ́ríkà, tó wà ní Germany, tó wà ní Europe pátápátá, tó wà ní Nàìjíríà, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde. Ọmọ wa ní o, ọmọ wa ní. Ẹ má jẹ́ ká fi fẹ́kùn pa jẹ, ẹ má jẹ́ ká fi fẹ́kùn pa jẹ, ẹ má jẹ́ ká fi fẹ́kùn pa jẹ. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ jẹ́ á gba lọ́ọ̀yà gidi fún un, àwọn lọ́ọ̀yà tó káàtó, àwọn agbẹjọ́rò, àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn tó káàtó, kán appeal fún case náà, kó kán dẹ̀ lè release ẹ̀. Ṣé ti gbọ́?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàá mi, ẹ̀yin màá mi, gbogbo ẹ̀yin ajìjàgbara, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ dìde nítorí Adéyínká Grandson. Gbogbo ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ tó wù tán ni ó ṣe, ẹ̀ṣẹ̀ tó wù tán ní tán ló ṣe, ẹ jẹ́ ká gba olùgbẹ́jọ́ fún àwọn agbẹjọ́rò ńlá, àwọn tó ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Kò kúkú jalè, kò dẹ̀ pààyàn, ẹjọ́ ló kàn rò lórí íńtánẹ́ẹ̀tì. Ó dẹ̀ nídìí, ó nídìí, ìdí tó dẹ̀ fi ń ṣe gbogbo ẹ̀ ó hàn gedegede nílẹ̀ Nàìjíríà báyìí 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 báyìí, ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Àwọn Fúlàní ń pààyàn, wọ́n ń jí ní gbé, wọ́n ń ṣe oríṣiríṣi, wọ́n ń terrorize àwọn èèyàn. So kí wàá ní ìjọba Britain ní wàá fi máa fìyà ìlú nǹkan bẹ́ẹ̀ yẹn jẹ́? After all, gbogbo nǹkan tó sọ náà ó kà á náà ní nínú history. Iye bí nǹkan táwọn náà kọ kalẹ̀ náà lòun náà kà tó dẹ̀ tú. Nǹkan tó ń kọ òun ló tú. Kì í ṣe pé bóyá ó lọ mú níbì kan, kì í ṣe pé bóyá òun ló rò ó fúnra ẹ̀. Ó rí gbogbo ẹbí kan náà ló kà á, ló dẹ̀ tú síta lẹ́yọ kọ̀ọ̀kan, ó ṣàlàyé ní fínífíní. So ẹ jọ̀ọ́, that is the important matter arising that I've come to discuss today. That's part one of the matter arising. That is the matter arising concerning Adeyinka Grandson. Another matter that is arising is that Bamise, justice for Bamise. Bamise must get her justice. The step so far by the Lagos government is not adequate. It's not adequate. Number one, the driver, the BRT company is owned by Lagos State government. By now, Lagos State government ought to have compensated the family of Bamise. How will the governor feel, or the wife of the governor feel, if it is their own daughter that was molested, murdered, untimely like that? How will they feel? So as a leader, they are supposed to have compassion. They ought to have compassion. They're supposed to have feelings for humanity. They're supposed to have value for human lives. They're supposed to have value for human lives. They're supposed to have empathy for that family. You see their condition. And those are the people that you ought to rise up quickly and give them a succor, rather than turning a deaf ear against them. Is it proper for someone to board government vehicle and the person loses his or her life inside government owned vehicle driven by government employed driver? We need justice for Bamise. We need adequate justice for Bamise as quick as possible. And Lagos State government should compensate the family. Though no amount of money can replace the loss of their daughter, but notwithstanding, the government ought to Have given them, supposed to compensate them, give them something, and be of help to that family as quick as possible. Because it is their staff. It is the government, Lagos State driver, staff of Lagos State government that is involved in this matter. So adequate justice needs to be done immediately, without any delay. Then the family must be compensated. The compensation cannot bring back their daughter, but at the same time, it can bring succor. It can bring succor to the family. So therefore, we are appealing to the Lagos State government to take action immediately. Immediately. Those are the matter arising today. Matter arising. Bamise, justice for Bamise. Justice for Bamise in Lagos State. Government vehicle must be secured. People must not be losing their life inside government vehicle. And government drivers must not become murderers, must be people of integrity, good character, not criminals. So we are appealing to the state government to rise up and do the needful concerning Bamise. Justice for Bamise. Then all Yoruba people, let us rise up for Adeyinka grandson. Let us get a lawyer. Let's get lawyers, not only one, both home and abroad. And let there be protest, peaceful protest for him. All the YYF, rise up. It is your responsibility to do protest on his behalf, both in Lagos, in Ibadan, where all your network, where you have your members. You people need to stage protest for the release of Adeyinka grandson. An appeal need to be put forward concerning the judgment. So these are the issues. These are the matter arising. Is our son. Is our son. Is our intelligent son. It's not just an ordinary son. So therefore, all Yoruba people, our fathers, our mothers, our sisters, our brothers, please, our children, please, let us rise up for the release of Adeyinka grandson. And let us rise up to follow up, to see that Bamise got justice. So also, Timothy in Osun State, Must get justice. The poor people must get justice. You will not say because they are poor people, they are not from rich home, therefore they will not get justice. That's a lie. There must be justice for all. There must be justice for all. All the abracadabra that they are trying to do on Timothy's case cannot work. If the pathology say because they can, nobody can determine what kills him. Yes, if nobody can determine what kills him, for the fact that he died and he was buried without informing his family, it shows that something is fishy. It's an evidence that something crook, something criminals has happened. So thank God, God is faithful. If they want to, yes. But for the fact that he died in that hotel and he was secretly buried without contacting his family, they have his phone, they have his laptop in the hotel there, and they cannot call his wife, call any member of his family, and they went and buried him secretly. Is a vivid proof that something criminals has happened. Why will they go and bury him? Since they said they don't have hand in it, then why do they go and bury him without informing his family? His phone was in that hotel. His laptop was there. So why did they go and bury him? Those are the issues. Those are the issues. Those are the issues. So my people, justice for Bamise, justice for Timothy. We even thank God that they have released Hamzat. They just made Alhaji Hamzat to be more popular. Yorùbá ní tá a bá lámú ní ọ̀la lámú tó tó bí òwe o. Eh? They just made him to be more popular. To be more popular for people to know him even to Abuja level, because he is doing the right thing. He is helping government to fish out criminals in the society. What Hamzat is doing is like the Brekete family in Abuja. So therefore, they are doing the right thing. They're on the right track. You people too should stop doing evil. You have your own children. You did not use your own children for rituals. You are now using another person's children for rituals. Ọmọ ọlọ́mọ náà rán níṣẹ́ dé torutoru. Ẹ̀rọ ọmọ ọlọ́mọ lọ́rùn ọ̀run àrèmábọ̀, ọ̀run àpàpàǹdodo. Ẹ̀yin apá ẹ̀pá, ẹ̀yin fẹ́ fi jayé. Kò ṣeéṣe. Ìdájọ́ ló dé, ẹ̀san ló dé. Ẹ̀san, ẹ̀san, Ọlọ́run ẹ̀san yóò san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ẹ má jẹ́ ká wọ́rọ̀ tipátipá. Ẹni tọ́lọ́run ò gbéga kó mọ́ tiraka àti gbé, kó mọ́ fi tipátipá gbé rẹ̀. Ká máa dúró de àsìkò Ọlọ́run. Oníkálukú ló lásìkò tiẹ̀. Ẹ wò ó, ìdí nìyí tọ́lọ́run fi dá ìka fún wa, tó fi ń pòwe fún wa fáwọn ọmọ ẹ̀dá ádámọ̀. Tó bá ti ń wo ọwọ́ rẹ, as you looking at your fingers, you will be seeing fingers are not equal. So also destinies are not equal. Destinies are not equal. Look at the way God, this is the proverb that God has made for every woman to look at.
Look at this one. Look at the level where it is. Look at this one. Look at the level it is. Look at this one. Look at the level it is. Look at this one. Look at the and look at the one that shoot out. Look at the one that shoot out most. So in life, there are people that will shoot out above all others. And those people are not many. Look at way this is the proverb. Eh? Ẹnikẹ́ni tó bá ti ń ronú, the moment you think deep, you look at your fingers. Look at your fingers. That will make you to be calm and stop running helter skelter. That will make you to be contented with what God has given you, for what God has made you. Look at the thumb. Look at where it is to the others. And look at one. Look at the one that shoot out above all others. And look at the next one. Look at the medium. You understand? That is it. This is the divine proverb that God has given to humanity that we should continue to look. Ọ̀rẹ́ mi, má ṣe kánjú kánjú ju ẹlẹ́dàá rẹ lọ, torí tó o bá kánjú o, ohun tó léwu ni. Ọ̀rẹ́ mi, má ṣe sáré sáré jẹ ẹlẹ́dàá rẹ lọ. Ọ̀rẹ́ mi, má ṣe sáré sáré jẹ ẹlẹ́dàá rẹ lọ, torí tó bá sáré o, ohun tó léwu ni. Oníkálukú ló ní àyànmọ́ tiẹ̀, oníkálukú ló ní ìgbà tiẹ̀, oníkálukú ló lógo tiẹ̀. Ìgbà tógo kálukú ó tàn ó yàtọ̀. Ẹ má jẹ́ á máa sáré sáré jẹlẹ́dàá wa lọ. Ẹ wo ọwọ́, kò sí ni àwọn kan wà ń sàlẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ sẹ́rí, ìsàlẹ̀ lélẹ̀ wà, ìsàlẹ̀ ló wà, bólúwa ti kọ́nù pé yóò wà nísàlẹ̀. Jésù gangba tó wà láyé, tí Judas Iscariot tí ó ń sọ fún pé ó ṣe fẹ́ fi owó yìí fún àwọn kinní báyìí báyìí, ó ṣe jẹ́ ká kówó yìí fún kán lọ kó fún àwọn kán lọ òróró yìí, wọ́n ṣe ń waste òróró yìí báyìí, ó ṣe jẹ́ kán gbé òróró yìí kán lọ tà á, kán wá kówó ẹ̀ fáwọn aláìní. Jésù ní títí láéláé làwọn aláìní wọ́n máa wà láàárín yín. Ṣẹ́rí títí láéláé òní òwe tó lúwa pànù, títí láéláé aláìní, títí láéláé àwọn tó wà nísàlẹ̀ wọ́n máa wà ńbẹ̀. Then ṣẹtún rélè àwọn tó tún tayọ, ṣẹtún rí eléyìí, eléyìí tún tayọ díẹ̀, ọwọ́ kékeré yìí, òun náà tún tayọ ju thumb lọ, ìka kéèké. Ká tó tún wá sọ àwọn tó kù, ká tó wá sọ èyí tó tayọ pátápátá. Àwọn kan máa wà, kò sí bá a ṣe lè ṣe, wọ́n máa tayọ. Bá ti kọ́ wọn, àyànmọ́ tí wọ́n ní, wọ́n máa tayọ pátápátápátá ju ti gbogbo àwọn yòókù lọ. Kí láwa máa sáré sáré kirikiri kárakára kárakára kára? Ó yẹ kéèyàn gbìyànjú, but kì í ṣe pé kéèyàn máa fòwò yàn ṣoògùn owó, kì í ṣe kó máa ní ọmọlàkejì ẹ lára torí pé wọ́n fẹ́ jẹ́yàn, kó máa pọ̀ ọmọnìkejì ẹ lẹ́kún torí pé wọ́n fẹ́ jẹ́yàn, torí pé o fẹ́ jẹ president, o fẹ́ jẹ governor, o fẹ́ jọba, o fẹ́ jẹ kinní kan, o wá lọ ń pa àwọn èèyàn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká tún èrò wa pa, ẹ jẹ́ ká tún èrò wa pa, ẹ jẹ́ ká tún èrò wa pa. Iṣẹ́ lògùn ìṣẹ́, iṣẹ́ la fi ń dẹni gíga, iṣẹ́, iṣẹ́ nìkan, iṣẹ́, iṣẹ́ pẹ̀lú ọgbọ́n Àti òye, òun ló lè gbé wa di ẹni gíga, òun ló lè jẹ́ ká ṣe àṣeyọrí. So kò dìgbà téèyàn bá pààyàn, kò dìgbà tó bá pààyàn, kò dìgbà tó bá gbẹ́bọ, kò dìgbà tó bá ṣàpàyàn ṣá, because àwọn míì wà tó ń gbẹ́bọ. So that's what nǹkan táwọn believe nìyẹn. Ẹbọ tiẹ̀ póríṣiríṣi. Ẹbọ àdúrà wà pé kó máa gbà àdúrà, ẹbọ ní sọ́lọ́run. Kó máa ṣe sàárà náà, ẹbọ ní sọ́lọ́run. Kó máa yin Ọlọ́run, kó máa jó, ẹbọ ní sọ́lọ́run. Irú àwọn ẹbọ tó yẹ kẹ́ ẹ máa gbé nìyẹn. Kì í ṣe pé kẹ́ máa lọ gbé, kẹ́ máa pààyàn, kẹ́ máa ṣe nǹkan kan. So Ọlọ́run máa ràn wá lọ́wọ́. The Lord will help us. I'm speaking English and Yoruba in today's Matters Arising because it involves Yoruba people. I'm talking about Yoruba people. I'm talking about matter arising in Yoruba community. So it will not be complete if I don't speak Yoruba. That's why I'm speaking Yoruba. I'm speaking Yoruba, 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 Yoruba. So gbogbo ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá rere, ẹ dìde, ẹ dìde, ẹ tágìrì, ẹ jẹ́ ká dìde fún Adéyínká Grandson, Máyégún, bàbá àròpọ̀ eré, Tẹ́ni ọmọ ológo, Dára, Yorùbá Wuyì, Kóìkí Media àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn yòókù tí mi ò rántí orúkọ wọn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde fún Adéyínká Grandson. Ẹ jẹ́ ká dìde. Ọmọ ẹni kò kí burú ká lè fún ẹkùn pa jẹ o. Tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á fi tòsì fà mọ́ra. Bàbá wa, bàbá wa Bánjí Akíntóyè, bàbá wa Sunday Igboho, à ń bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ jẹ́ ká gba Adéyínká Grandson jáde kúrò nínú túbú àwọn ajúnilọ. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni o. Ọmọdé ò kí ń mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ ká gbé, ẹ jọ̀ọ́ sà, mò ń bẹ̀ yín ni, ẹ jẹ́ ká gbé, ká fi gbà kúrò nínú hílàhílo tó wà. Ẹ jọ̀ọ́, báyìí náà a ní rírú ẹ̀ mọ́ lórúkọ Jésù. Ẹ gbogbo àwa ọmọ Yorùbá, ká ṣera wa lóṣùṣù ọwọ̀ nílé lóko lẹ́yìn odi. Ẹ jẹ́ ká ṣera wa ní òṣùṣù ọwọ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. A dúpẹ́ gbogbo akitiyan, gbogbo achievement, àṣeyọrí tí àwọn bàbá wa, àwọn màmá wa Onítìrí, bàbá wa Sunday Igboho, bàbá wa Bánjí Akíntóyè, àwọn bàbá dáadáa, àwọn bàbá dáadáa, àwọn ìyá dáadáa. A dúpẹ́ o, a dúpẹ́. Ọlọ́run á tún máa dúró tì yín. Ọlọ́run tún máa kún yín fún okun àti agbára àti ọgbọ́n. Láyọ̀ àti àlàáfíà la fi gbà á. Á dẹ̀ délẹ̀ rí lérí náà. Àwa àti wọn náà lájọ jayọ̀ ọbẹ̀. Oore ibẹ̀ yóò tẹ̀ wá lọ́wọ́. Ayọ̀ ni yóò jẹ́ fún gbogbo wa pátápátá pátápátá lórúkọ Jésù. So ẹ ṣé gan ni o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí tẹ́ bá ṣe ń rí. Ẹ máa bá wa like ẹ, ẹ máa bá wa love ẹ, ẹ máa bá wa pe àwọn èèyàn sí ọkọ̀ ìyè, ọkọ̀ ìyè kò ní forí sánpọ́n. So matter arising today is, let us rise up for Adeyinka Grandson and for his release. Then for his release, then Bamise, justice for Bamise, justice for Timothy is very, very important. They are people who the devil cut short their life untimely for ritual purposes. So therefore, we don't want ritualists in our midst. We don't want it. We don't want it. We don't want it. You cannot be using your fellow human being for ritual sacrifice. That is barbaric. It was in the olden days they were doing that. We are now in the 21st century. Such should not happen again. It should not happen again.
So therefore, let us rise up for justice for Bamise, justice for Timothy. The Lord will perfect everything. And also justice for Adeyinka grandson. He must be released. He must be released. He need to be released. So with the YYF, you people need to stage protest both in Lagos, in Ibadan, in all the Yoruba land where you have your members, and also in the diaspora where you have your members also. You have to stage protest. Then they engage lawyer, raise fund to engage able and respected lawyer that can deliver, human rights lawyers that understand human rights to handle the matter, both home and abroad. And let us also engage prayers for him and for him and all other cases that we are looking forward for divine intervention. So that is it. Justice for Bamise, justice for Timothy, justice for Adeyinka grandson. So that's the matter arising for today. As you come across this video, share it, like it, comment. You can leave a comment for us. Thank you. God bless you. So see you next time.